Ajínigbé ká ọ̀rẹ́ Gómìnà Mákindè mọ́lẹ̀, wọ́n jí i gbé lọ, wọ́n tún yìnbọn pààyàn. Inú ìfòyà lọ̀pọ̀ àwọn olùgbé ìlú Ìbàdàn wà báyìí, pàápàá àwọn àràádúgbò Ọlọ́ńdà-Àbà nílẹ̀ Ìbàdàn, nítorí bí àwọn ajínigbé kan ṣe lọ́ọ́ ká bàbá ẹlẹ́yinjú àánú kan, Olóyè Benedict Akika, mọ́nú ilé ẹ̀ tí wọ́n sì jí i gbé lọ ráúráú. Olóyè Akika tó jẹ́ ẹ̀ẹ̀kan pàtàkì ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) ló jẹ́ alátìlẹyìn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, òun sì ni olùdásílẹ̀ Omi Tuntun Benedict Foundation, àjọ ẹlẹ́yinjú àánú tó ń lò láti pèsè ìrànlọ́wọ́ owó fáwọn aláìní. Lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà yìí ni bàbá olówó yìí déédé gbàlejò àwọn ọ̀dájú èèyàn ọ̀hún lójijì, tí wọ́n sì yin ìbọn pa ọ̀kan nínú àwọn alábàágbé ẹ̀ kó tóó di pé wọ́n ti òun fúnra rẹ̀ lọ́pọ̀npọ̀n wọnú ọkọ̀ tí wọ́n sì gbé e lọ síbi tẹ́nìkankan kò tí ì mọ̀ títí tá a fi parí ìròyìn yìí. Ọ̀kan nínú àwọn olùgbé àdúgbò bàbá olóṣèlú náà tí kò dárúkọ ara rẹ̀ ṣàlàyé pé àwọn tó ń sọ ọkùnrin àgbà olóṣèlú yìí náà jà fitafita láti dáàbò bo olówó wọn, ṣùgbọ́n apá wọn kò ká àwọn ìránṣẹ́ ikú ọ̀hún rárá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ṣàdédé la bẹ̀rẹ̀ sí ní gbúròó ìbọn nígbà tí àwọn èèyàn yẹn dé, ó dà bíi ẹni pé àwọn tó ń sọ olóyè náà dojú ìjà kọ wọ́n pẹ̀lú ìbọn ọwọ́ wọn. Níbẹ̀ nìbọn àwọn ajínigbé yẹn ti bá ọ̀kan nínú àwọn síkíkọrítì olóyè. Gbogbo ayé ló ń ṣàdúrà pé kí wọ́n fi olóyè sílẹ̀ láyọ̀ àtàlàáfíà o, nítorí pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ràn lọ́wọ́ pẹ̀lú owó, ẹ̀kọ́ ọ̀fẹ́, ìpèsè iṣẹ́ àti ètò ìrónílágbára fáwọn tí iṣẹ́ ọwọ́ wọn kò lọ déédé. Títí tá a fi parí àkójọpọ̀ ìròyìn yìí, a kò tí ì mọrúkọ èèyàn tí àwọn òdòró ẹ̀dà náà yìnbọn pa àti ìhà tó kọ sí olóyè Akika. Àmọ́ ṣá, àwọn agbófinró ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti yọ bàbá olóṣèlú náà nínú ìgbèkùn àwọn ajínigbé. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, SP Adéwálé Òṣìfẹ̀sọ ló fìdí èyí múlẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí fàkọ̀ròyìn Aláròye ńbàdàn. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.